Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ má bínú sí wa, a mọ bí network yẹn ṣe ṣe ségesège tó cut wa dànù. Ẹ má bínú, ẹ foríjì wá. Network ìlú náà ló ṣe bẹ́ẹ̀, òun la fi padà restart ẹ̀. Ẹ má bínú sí wa. Ẹ jọ̀ọ́, bẹ́ ṣe wá ń padà bá wa wọlé, ẹ bá wa share kí gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáńlá ayé kán lè wá gbọ́ ohun tí ọmọ Yorùbá kan tán ní àwọn olóṣèlú tí wọ́n tún jáde síta, tí wọ́n wá ti ẹnu bọ̀, tí wọ́n wá sọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ jọ̀ọ́, ẹ bá wa share tó bẹ́ ṣe ń fọwọ́ náà share, ọwọ́ tẹ fi ń share, ẹ ní fi gbọ́mọ sí o. So ibo la dé ni wípé a ní
1,400 ṣẹ́fẹ̀ pa wá ni.
A ní a fẹ́ ṣe àkàwé interview tí a ti lọ ṣe lénìí ní ìpínlẹ̀ tí Reuben Abati tí wọ́n ti ṣe igbá amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà bí ọdún bíi mélòó kan sẹ́yìn rí, kó tó di pé wọ́n lọ ṣe special adviser fún President Jonathan on media. Ẹ jẹ́ ká play interview tí wọ́n lọ ṣe níbẹ̀ lénìí, kẹ́ wá mọ èèyàn tó jẹ́ illiterate nínú Adéyẹmọ Ìgbòho Òòṣà àti Reuben Abati. Kẹ́ bá wa sọ ẹni tó bá jẹ́ illiterate náà méjì, nítorí pé Adéyẹmọ Ìgbòho Òòṣà ó ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá, ṣùgbọ́n àwọn wá jẹ ìlú ní tiwọn. Ẹ jẹ́ ká lọ sí Ogun State. Tó bá jẹ́ pé ìgbà tí àwọn ṣe, tí àwọn wà ń jọba, tó bá jẹ́ pé wọ́n ti ṣe Ogun State, tí Ogun State ti dàbí London, mi rò bóyá ó yẹ kí àwọn ọmọ Ogun State kán máa complain. Ẹja tẹ̀síwájú nínú àwòrán yìí.
Ní wọ́n ta ìyẹ kan ní 25,000. Orí màálù gbọ́dọ̀ wà lórí màálù. Ó jẹ́ oníjẹ́ ìyẹ òun gbọ́dọ̀. Kí ló tó ṣẹlẹ̀ ní Nàìjíríà náà? Kí ló ṣẹlẹ̀? So.
Láìsí ká tá à ń gbà tẹ́lẹ̀, tá à ń ra 150, ó ti di 200, ó ti di 1,200 o, ó ti di 1,500 o.
Ṣé ń gbọ́ interview wa tí a sì lọ fún ní Ogun State lénìí, lójúmọ́ tó sì mọ́ lénìí ní leléyìí o ni wọ́n ti ń sọ ilé. Ṣùgbọ́n Reuben Abati, Dr. Reuben Abati, Adeleke kò lè jáde síta kó sọ fún ìjọba wípé bí wọ́n ṣe ń ṣe àwọn ọmọ ìlú òun pé kò tẹ́ òun lọ́rùn, ṣùgbọ́n olóyè Ìgbòho ló lè máa ta ẹnu sí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká máa wo àwòrán ẹ̀ lọ.
Olúwa bá a ṣèlú dáadáa o, Tinubu bá a ṣèlú dáadáa o kí.
Tẹ́ ń gbọ́.
Ìyà yìí ti pọ̀ jù. Àwọn ò jìyà o, èmi ò jìyà o, Ọlọ́run jẹ́ kí n jìyà o. Àmọ́ ṣá, kọ́ bá wa Nílùú yìí, kọ́ bá wa dá sí i, kọ́ ṣàánú wa, oúnjẹ wálẹ̀.
Eléyìí tí gbogbo wa wá ń jẹ nǹkan.
Ẹ wò níjẹta, ara ìsìn 1,000, ó tún di èyí wọ́n ní 1,300, 1,400. Sọ́jọ́ pa wá ni? Kọ́ ṣàánú wa, kò sọ́jà, kò sí kankan.
Wọn ò tí wọn ò tí ì pa yín.
Bílẹ̀ ṣe ń mọ́ nìkan ṣe
Ẹ lẹ́ẹ̀ṣe ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Wọn ò tí ì pa anybody, nítorí pé nǹkan tó ń bọ̀ yìí, 2025 tó ń bọ̀ yìí, kò ń ṣèpè o, kò ń ṣèpè. Mi ì mọ bí a ṣe fẹ́ ṣe é. À ń sọ wípé ọmọ Yorùbá ń gba bára kékeré lẹ ṣì rí ní 2025, 2024. Ẹnu mi àgùn kékeré ni ọmọ Yorùbá sì rí ní 2024. 2025 yìí tó ń bọ̀ yìí, olúkálùkù lọ sán ṣòkòtò ẹ̀, olúkálùkù lọ sán ṣòkòtò ẹ̀ ni. Ṣùgbọ́n Reuben Abati ó ń gbé nínú àlàáfíà, kò lè máa lọ lẹ́gbẹ̀ẹ́ títì ń sìn kí ẹni ọlọ́pàá kankan wọ́n agbára sí ẹ̀, because ohun tí Kẹ́mi Badmus ń sọ ń sìn Wọ́n ti rí bẹ́ni wípé kò sóhun tọ́nú ẹ̀, nítorí pé arábìnrin jáde síta, wọ́n ti mọ̀ pé arábìnrin ti ń tú àṣírí wọn ní òkè lọ́hùn tí a mọ̀ sí UK. Kẹ́mi Badmus ń tú wọn láṣìírí, ó dàbí pé òun ló fi ń ta wọ́n lára. Tó bá wá ń ta wọ́n lára, ṣé ọmọ Yorùbá ló wá yẹ kó máa jáde síta kó máa sọ̀sọ́kúsọ? Àtẹnìkíní àtẹnìkejì tó sọ̀rọ̀, ṣèbí ọmọ Yorùbá ni. Tí Fúlàní tó jẹ́ vice president tó bá sọ̀rọ̀ sí Kẹ́mi Badmus, ṣé ẹ̀ṣẹ̀ ni kí olóyè Ìgbòho kó wá jáde síta kó sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu pé kó bá wọn kìlọ̀ fún vice president? Ṣé ẹ̀ṣẹ̀ ni tí Reuben Abati tó wá jáde síta tó ń sọ ìsọkúsọ, tó pé ìsọkúsọ ni gbogbo tí a rí tí bàbá yẹn sọ níbi tí ó ti lọ ṣe interview? Ìsọkúsọ ni bàbá yẹn lọ sọ. Ojúlówó ọmọ Yorùbá tó ń sọ wípé tó bá ku ẹ̀mí nǹkan pọ́n á fi jà fún Yorùbá, gbogbo yín wá ń gbógun tì í, ẹ̀ ń lo agbára ayé, agbára ayé lásán lẹ́dẹ̀ ń lò. Agbára tí ń bẹ, agbára tí Elédùà jogún fún olóyè Ìgbòho ó ju agbára ayé lásán tẹ̀yìn lò lọ. Ohun tí ẹ mọ̀ nìyẹn. Kẹ́ má rò bóyá ẹ lè rí nǹkan kan fi ṣe olóyè Ìgbòho ṣá. Kò sí nǹkan kan tó máa ṣe bàbá yẹn. Irọ́ ni gbogbo yín ń pa, irọ́ lẹ̀ ń pa. Ẹ já tẹ̀síwájú nínú interview tí a lọ ṣe ní àdúgbò Dr. Adeleke Reuben Abati lẹ́ni. Ẹ já tẹ̀síwájú.
Kò sọdún ta. Àwọn ọdún máa ń tẹ̀lé èèyàn mi. Kò sọdún o, kò sọdún ta.
Ṣé ń gbọ́?
Ọdún ti bọ́dún, àjọdún bọ́dún bẹ́ẹ̀ ni lẹ́yàsì. Ọ̀sọdún o, ẹ ṣàánú wa. Àwọn ọ̀rẹ́ ààrẹ èèyàn ààrẹ bẹ́ẹ̀ náà bí epo ọjà ṣe dá. Abẹ́rẹ́ epo ọjà ṣe dá. Ọjà dá o.
Bọ́lọ́pàá bá mú wọn, wọ́n tún fi.
Wọ́n sọ wọ́n tún mọ bí wọ́n ṣe jẹun jẹun. À ń sìn ní àwọn là ń sìn bí o.
Ìwọ̀n sábà tá a bá ṣe ẹ̀dìyẹ 10.
Lọ́ba ti jí márùn-ún gbé.
Wọ́n ti jí mẹ́jọ gbé.
Ṣé ẹ gbọ́?
Ẹni mẹ́ta fún wa náà.
Ṣé ẹ gbọ́? Wọ́n ní wọ́n sin ẹdìyẹ 10, wọ́n ti jí márùn-ún gbé. Ẹ tún rí ara ibi nìyẹn, ibi tá à ń sọ nìyẹn o. Ẹ já tẹ̀síwájú.
Àwọn tó ń fìyà jẹ wá pọ̀ Nàìjíríà. A manage ara wa ni, a manage ara wa. Tó bá yá, tó bá yá, ayáwó gúrú mi àròwó ṣiṣẹ́. Bẹ́ẹ̀bù tún ti ń fẹ́ máa flow báyìí, kọ́ ló ń ṣàánú wa ni. Ọlọ́njẹ́ ó já sí rọrùn fún wa, ká má fi gbèsè ṣọdún. Wọ́n ṣe ń pè wá fáàmù ká wá rajà 20,000, 15,000. Ká ti máa rí ẹ̀jẹ̀ láti fáàmù 40,000 láì ṣẹran. So àwa gan akáwọ̀ wa sókè ní. Ọlọ́run bá wa wà tó lẹ́yẹlé.
Nígbà ìbí máa bẹ̀rẹ̀ òwò iṣẹ́ adìyẹ yìí, 5,000 mo kó lọ sọ́jà, mo rẹ́dìyẹ 30. Ọkọ mi kó 10,000 lé mi lọ́wọ́ pé kí n fi bẹ̀rẹ̀ iṣẹ́. Mo pín sọ́nà mẹ́ta ni o. Kò ní ìsìn, máa kó 500,000 lọ sọ́jà. Àrà nǹkankan o, kò rà nǹkankan báyìí o. Ẹ bá wa bẹ̀jọba wa o.
Ọmọ wa ti dúró.
Ẹ lè bá wa bá àwọn ọmọ gbé mi rí. Tó jẹ́ pé bẹ́lẹ́dì yẹn bá ṣe ìyẹn 10 tipátipá ló ti máa lẹ́yọ̀ kan jáde.
Wọ́n kà Wọ́n pa jẹ, wọ́n máa wọ́n wà láàmú.
Ṣé ń gbọ́?
Ẹni sẹ́dìyẹ 10 torí méjì kò wá sọ́jà, gbogbo bùkátà tó ń ṣe òun ló máa rò lórí ẹ̀dìyẹ. Ẹ̀dìyẹ tó yẹ kó tà fún wa lẹ́gbẹ̀rún 5, á tà lẹ́gbẹ̀rún 10 fún wa. So ẹ bá wa bẹ̀jọba wa. Àwọn ọmọ tó dẹ̀ ń jí ẹ̀dìyẹ kó yẹn náà.
Ebi ló pa wọ́n. Ìjọba bá wa rí wọn kó bá wa.
Kíjọba wa ṣèkọ́ sí i.
Ó bá wa wá ṣe olè wà fún wọn.
Pàápàá tó bá jẹ́ títẹ̀ mọ̀ ní Olè kọ́ tó dúró fáwọn ẹlẹ́dìyẹ.
Ẹ̀kọ́ tí mo ní sọ ní ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà ni pé níìsín, for example nísìn, Mo rí mo TikTok kan ní ẹnjọ́ 3 yìí, mo rí pé gbogbo àwọn ọlọ́pàá yẹn, àwọn custom yàrá, wọ́n dẹ̀ mú gbogbo àwọn rice, wọ́n mú gbogbo rice, wọ́n dẹ̀ ja gbogbo rice tó bẹ́ẹ̀ nù ní ọ̀nà bá dàdí ẹni owó dèjì, wọ́n dẹ̀ gbogbo rice rẹ̀. Ó dẹ̀ ìbẹ̀rẹ̀ ṣẹ́ olóúnjẹ rice ni ní Ogun State náà ni ọ̀bá dàdí ẹni side owó dèjì ẹni Ogun State ní nà ó yà sọ́ọ̀bẹ̀ ká jẹ rice ni àbí? Rice ní important láti jẹ. Òun mo sì ń jẹ lọ́wọ́ yòówù rè òun lè lọ́yọ̀ ọjọ́ ń lọ ọdún bá padà ní o. Rice mo sì ń jẹ lọ́wọ́ yòówù rice mo jẹ 1,200. Òun lọ ẹyìn ní 700.
Ẹ bọ̀, ṣé chicken ṣe jẹ ní lẹ́bí ń jẹ yín?
Chicken ò lè jẹ o, chicken ò lè jẹ ara o. Nígbà tó ń tẹ́ ibi jẹ́ ẹ̀kọ́ ₦125,000.
Ẹ ṣe kí ẹ fàdìyẹ ṣe fẹ́ lò fún Christmas?
Christmas mọ̀ ẹ́ bẹ́ẹ̀ ló fún Christmas ni.
Ẹ kó wá Wá ṣe.
Bẹ́ẹ̀ ló fún Christmas ni. Ọ̀rọ̀ Nàìjíríà ní kẹ́kọ̀ọ́ bá ní òmùú ní kọ́kọ́ dùn mí, mo sọ ọ̀rọ̀ Nàìjíríà mo sọ báyìí ṣó ti yé. Nígbà tó tẹ́ ibi jẹ́ kí ló bá ṣe àmì wàṣà Tinubu ẹ bá ń bẹ̀ ẹ́, ẹ bá ń bẹ̀ láti ìbàjẹ́ ń pa bí ó bá ń bẹ̀, ẹ bá ń bẹ̀ ṣó ti yé. Ní ìsìn wọn ta ìdíyẹ kan ní 25,000 orí màálù gbọ́dọ̀ wà orí màálù ṣá ó jẹ́ orí jẹ́.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin mi. Ẹ jọ̀ọ́, ta wá ni ó jẹ́ illiterate nínú ọmọ Yorùbá tó ń jà fún ẹ̀tọ́ wa àti ọ̀jẹ̀lú Dr. Ruben Adeleke Abati? Ẹ̀yin mi, ẹ̀ tẹ̀ bá mi drop comment, àbẹ́mi ni ò rí ni, ẹ bá wa drop comment ni.
So bẹ́ẹ̀ mi ti ọ̀rọ̀ mi, wọ́n ní ká má jẹ rice mọ́, ó ti wọ́n jù, ká má jẹ ìyẹn mọ́. Níbo la ń lọ sí Nàìjíríà gan?
Gbogbo wa máa tó mọ ibi tá à ń lọ. Ibi tá à ń lọ ò jìnnà, ṣùgbọ́n ibi tá à ń yà, ibi tí gbogbo yín ń gbé wa yà, òun ló jìnnà. Ní àná mo wo interview kan lórí péjì wa tí ẹnìkan lára wa lọ ṣe. Ṣebí ibẹ̀ láti rí bàbá arúgbó tó ń ṣọ̀kadà yẹn, tó ń sọ wípé ọ̀kadà tó ń ṣe pé ó dùn mọ́ òun lára, pé ó dùn mọ́ òun nú. So òun ni mo ṣe ń sọ wípé ibi tí a fẹ́ yà, ibi tá à ń lọ ò jìnnà, ṣùgbọ́n ibi tá à ń yà òun ló pọ̀ jù, nítorí pé ẹ̀ẹ́lẹ̀ ń gbé wa ya ọ̀nà oríṣiríṣi kiri. Ìkan ní Rúbẹ́ Àbàtì tó ṣe yìí, sample ìkan nìyẹn, nítorí pé ìdí ìbàjẹ́ tó wọ́n ti ń jẹ òun ni wọ́n ṣe wá ká kúrò lóko ẹrú. Ogun State tí ó tóun fúnra ẹ̀ ti jẹ́ olórí ńgbà kan rí, tó ti jẹ́ ọ̀jẹ̀lú, àwọn tó wọ́n wá sí orí ipò, ó yẹ kán wá sórí ipò láti wá sin ará ìlú ni, ṣùgbọ́n wọ́n ń wá sórí ipò, ará ìlú ló wá ń sìn wọ́n. Ọmọ Yorùbá kọ́ ni olóyè Ìgbòho Òòṣà sọ̀rọ̀ sí o this time around, tí gbogbo wọn wá gbé lérí. Ẹlòmíì ti attack mi ní platform, ẹlòmíì ti attack mi. Ṣé ẹ̀ṣẹ̀ ni tí Fúlàní bá sọ̀rọ̀ sí ọmọ Yorùbá, tí ẹnìkan wá gbèjà, tó wá gbèjà ọmọ Yorùbá tí Fúlàní sọ̀rọ̀ sí yẹn, wípé kán bá òun kìlọ̀ fún? Ṣé ẹ̀ṣẹ̀ ni? Ṣùgbọ́n lẹ́ẹ̀rín ara wa ń sìn láti rí wọn tí wọ́n ti jáde síta tọ́wọ́n sọ wípé ẹ̀ṣẹ̀ ni. Ẹ ti rí, ẹ ti rójú ayé ń ta. Àwa fúnra ara wa là ń fẹ̀dí ara wa síta, àwa fúnra ara wa là ń fa ìrìn àjò yìí tí à ń fàágùn. Ibi tá à ń lọ, mò ń sọ, kò jìnnà, ṣùgbọ́n ibi tí àwọn ọmọ àlè Yorùbá kan ń gbé wa yà, ibẹ̀ ló pọ̀ tá a fi ń pẹ́ lójú ọ̀nà. Òun ló pọ̀ tá a fi ń pẹ́ lójú ọ̀nà, nítorí pé ọ̀nà oríṣiríṣi ọgbọ́n àrékérekè láti ṣáàdá ìrìn àjò ẹ̀, láti fojú ẹ̀ papọ̀, òun ni gbogbo yín ń ṣe.
Yín lẹ lè ṣe, ẹ lè ṣe tọ́lọ́mọ́ra. Ìyà ń jẹ ará ìlú, ìyà ń jẹ àwọn tẹ́ ń ṣe olórí lé lórí, ẹ rí nǹkan kan ṣe sí. Ṣùgbọ́n tí àwa ìbá jáde síta ta níbi ilé ẹni àti ṣìṣọ ẹni kọ́ lọ kóbọn tiwa. Ọjọ́ wo la fẹ́ ṣe lè dà? Ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ wo la fẹ́ ṣe lè dà? Mo máa ń sọ ní gbogbo ìgbà, mo ní kì í ṣe ogun Fúlàní kọ́ là ń jà, bí ó ṣe jẹ́ pé ogun àwọn ọmọ àlè tó wà lẹ́rìn wa, ogun àwọn ọmọ àlè, ogun kẹ́ni má ní aládàánìkàn jẹ́, 419, 4110. Dr. Ruben Adeleke Abati, ohun tí èmi kàn fẹ́ sọ fún yín lálẹ́ ni wípé ìwé tẹ́ kà ó useless láti èní lọ. Interview, nítorí pé interview tẹ́ lọ ṣe yẹn, ó kù díẹ̀ káàtó láti wí pé kó jẹ́ pé ẹ̀yin náà lẹ máa gbé ẹnu yín tí ẹ máa gbé síta láti lè máa fi tápù ọmọ Yorùbá. Shame on you, sir. It's a big shame, sir. Doctor, owó lẹ fi ń gbà o, ṣùgbọ́n ẹni tí ò tẹ rò bóyá òun ni ò lọ léèwé yẹn, ó ná gbọ́n jù yín lọ, ó gbọ́n jù yín lọ ní gbogbo ọ̀nà. Ó ní owó, ó ní ọlá, ó dẹ̀ fi owó àti ọlá yẹn ó fi ń jà fún ọmọ Yorùbá. Gbogbo yín jáde síta, ẹ̀ ń gbógun tì í. Ọlọ́run Elédùmarè tó ṣílẹ̀kùn ọjọ́ ìní á bá mi gbógun tì ẹ̀yin náà. Tí ọmọ aráyé bá ń gbógun tì yàn, tí Elédùmarè bá wá jáde síta tó sọ pé ẹni tó ń gbógun tì í o, ò ti kọjá àyè ẹ̀ sí, ò ti jẹ́ tán nìyẹn o. Tọ́lọ́run bá dìde ogun sí ọmọ ẹ̀dá ènìyàn, wàá mọ̀ pé kò sí agbára kan tí o ní, kò sí agbára kan tí o ní. Ẹ jẹ́ a rántí àwọn tó ti kú tó ti lọ, àwọn dà lọ́jọ́ ìní. Ìgbà kan wà, Búrùjí Kàṣámù a máa lọ, a máa lọ, a máa lọ, ṣùgbọ́n lọ́jọ́ ìní, ṣé a tún lè rí kó tún lè máa rìn ní ìgboro mọ́? Ó ti lọ. Ohun tí ẹnì kọ̀ọ̀kan yín bá ṣe, òun là á máa gbé sọ. Ohun tí èmi bá ṣe, ó máa wà nínú ìwé ìtàn. Olóyè Ìgbòho Òòṣà ó ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti sọ ẹ̀dùn ọkàn ẹ̀. Fún àkótán ọ̀rọ̀ mi, Olóyè Ìgbòho Òòṣà ó ní ẹ̀tọ́ lábẹ́ òfin, ó ní ẹ̀tọ́ lé abẹ́ òfin láti sọ ẹ̀dùn ọkàn ẹ̀ tí ò sí bàbá ẹni tó lè dá lọ́wọ́ kọ́. Ó ní ẹ̀tọ́, ẹ̀tọ́ ni. Freedom of speech, kò sílùú tí ó yẹ kó ti wà. Kò sí rọ́ńbẹ̀, àwọn ọmọ àlè ni wọ́n, ọmọ àlè ni wọ́n. Bàbá wa Adébíyì, ẹ káàbọ̀ sórí ètò. Kò sí ní abẹ́ òfin, kò sí ẹni tí ò yẹ kó ní ẹ̀tọ́ láti sọ ẹ̀dùn ọkàn ẹ̀. Kódà ìlú tí wọ́n ti ń ṣe dáadáa, tí wọ́n ti ń tọ́jú ará ìlú, tí ò sí pé bóyá wọ́n ń kidnap èèyàn, wọ́n ń sọ ẹ̀dùn ọkàn wọn bẹ́ẹ̀, wọ́n sì ń tako ìjọba. Á bọ̀sibọ́sí ìlú tó jẹ́ pé.
Gbogbo ẹ̀ ló polúkúrúmuṣu, kò sí anything tó ṣiṣẹ́. Wọ́n ṣe ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ lọ́tún, lọ́n ta sílẹ̀ lósì. Ẹ wá ní ká má sọ̀rọ̀. Ṣé nǹkan ò ti máa rán mad? Àṣe ní má sọ̀rọ̀, a máa sọ̀rọ̀. Tẹ bá dẹ̀ ní ẹ̀ ní ráyè àti dúró gbọ́, Elédùà ò tiẹ̀ ní jẹ́ kẹ́ rójú ráyè láti dúró gbọ́, nítorí pé inú orílẹ̀-èdè tá à ń lọ yìí, kì í ṣe gbogbo èèyàn náà ló máa bá wa débẹ̀. Kì í ṣe gbogbo ènìyàn ló máa bá wa débẹ̀. Kì í ṣe gbogbo ènìyàn. Ẹ mọ̀ọ́mọ̀, gbogbo yín ẹ̀ ń kówó pamọ́, ẹ fi ìyà ẹ fi ń jẹ ará ìlú, ẹ fi ebi ẹ fi ń pa wá. Ẹ ti mọ̀ pé tẹ bá ti fi ebi pa wá, fi ebi pa wá, tó bá tó àsìkò tí ẹ fẹ́ lu àwọn èèyàn wa, tẹ bá ti pè wọ́n pé ẹ já lọ hall kan, ẹ já lọ máa fún wọn ní ẹ wá gba abọ́ ráìsì kan àbí abọ́ ráìsì méjì, ẹ mọ̀ pé àwọn èèyàn ebi ti pa wọ́n. Ẹni tí ebi ń pa tí ẹ kọ̀ tí ẹ wá sọ pé ẹ fẹ́ fún ní abọ́ ráìsì méjì àbẹ́yọ̀ kan, ṣé kò ní tẹ̀lé yín? Ibi tẹ́ ń gbà mú ọmọ Yorùbá nìyẹn. Elédùà ló dẹ̀ mọ ọ̀nà tó fẹ́ gbé gbà. Elédùà mọ ọ̀nà tó máa gbé ọ̀rọ̀ ìlú yìí gbà tí ó pé kò ní yí ẹ̀yin gan fúnra yín. Ẹ jájọ kò sí. Elédùà mọ gbogbo ọ̀nà tó máa gbé gbà. Ẹ̀yin lè máa lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, kẹ́ máa gé wa, kẹ́ máa gé wa, kẹ́ máa ṣe lè tó wù yín. Ẹ̀ tọ́ Ọlọ́run ọba, ẹ̀ tó kíni, ẹ̀ tó Ọlọ́run ọba, nítorí pé ìyà ẹ pọ̀, ìyà ẹ pọ̀. Ọmọ Yorùbá ti ń gba bárà ju àwọn ẹ̀yà tó kù ń sìn. Ọmọ Yorùbá mi ẹ̀ rí á dì á wọṣọ tó ṣe tó wà òkè, wọ́n kọbọ̀ sí lápò ẹ̀. Before kẹ́ tó mọ̀, wọ́n ti jáde sórí TikTok, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń gba bárà lọ. Ọmọ Yorùbá ń gba kinní kan, bárà ni. Èmi fúnra mi, mo máa ń rò bóyá èmi nìkan nìyà ń jẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, láti bí ọ̀sẹ̀ 2 síbi tàwa yìí. Message tí mò ń gbà everyday, mo á rò pé, ah, ṣé àwọn èèyàn rò bóyá, ṣé wọ́n rò bóyá mo ti yí ti owó kan ni? Message tí mò ń gbà ó ti pọ̀ jù. Wọ́n á pè, ah, lémi tó pé àti róúnjẹ méjì jẹ gan léde ìṣòro ni. Àwọn èèyàn wọn á message mi, èèyàn mi á ní kí n jọ, á ní wọn àtìyàwó àtọmọ látara wọn ti jẹun, á ní kí n jọ, á ní nǹkan kúkọ tí bá ṣàlè rí fún wọn. Lálẹ́ ìjẹta, mo fi message ọ̀rẹ́ mi kan, mo fi wọ̀n ìyàwó mi, mo ní mi màá mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe báyìí. Mo ní ọ̀rẹ́ mi dẹ̀lẹ́ ní ọ̀rẹ́ mi ní kí n jọ pé kí n ṣàánú ẹ̀ náà. Mo ní, kí ni mo fẹ́ send sí? Kí ni mo fẹ́ send sí? Ṣé ìwọ lówó kan síbi kan tí màá send sí ni? Ibo lówó ń wà? Ìwọ fún ara ẹ mọ bí a ṣe ṣe rọ́kúrọ́kú ta ló ń jẹjẹ lé alẹ́, ò tún sọ pé kí n send ẹ̀ sí. Ibo ló wà lówó tí mo fẹ́ send sí? Ẹni tí mo dẹ̀ ń sọ yìí kì í ṣe ẹni tí ó yẹ kí n má send owó sí. Tó bá sọrú statement bẹ́ẹ̀ yẹn sí mi, tó bá yẹ pé owó yẹn wà lọ́wọ́ mi, bàtí màá wo àkáǹtì mi, ọ̀rẹ́ mi ní ju ₦500 láàkáǹtì yìí. Báwo la fẹ́ ṣe báyìí? ₦500 kò súnkọ tó ṣe fún wa àtìyàwó àtọmọ láti lè survive lálẹ́. Ọ̀rẹ́, kí ni ká ṣe báyìí?
Ìyàwó mi náà ń jọra mọ́lẹ̀ pé, "Ah, ó ga o, ah, ah, ó ga o, ó ga o." Mo ní láti ó ní láti ń bẹ̀ mí pé, "Ah, ọ̀rẹ́, jọ̀ọ́, ṣáà fún mi ₦500 yẹn náà tí ẹ kọ́kọ́ fún mi náà." Can you imagine? Kò ń ṣe pé mò ń tú àṣírí tó yẹ kó jẹ́ ìkọ̀kọ̀ síta, bí ó sì jẹ́ pé èmi ń sọ bí ìyà yẹn ṣe ti tó nílẹ̀ Yorùbá. Family mi kan pè mí náà, ó pè mí, ó message mi, ó ṣe gbogbo ẹ̀. The same be 4 days ago tí mo ń sọ yìí ni. Ẹni tí mo dẹ̀ ń sọ yìí, àgbàlagbà ní, is a graduate, ọ̀kadà ló ń gùn. Ó wá ń yà mí lẹ́nu nígbà tí mò ń wo ẹnìkan ní àná tó ń sọ wípé, tó ọlọ́kadà arúgbó kan lánàá tó ń sọ wípé, ah, bí nǹkan ṣe ń lọ, ó dùn mọ́ ọ́n nínú pé, ah, òun ní fine ní tòun, ní tòun, òun sì ń live fine, òun ṣe gbá, òun ṣàwò. Mo wá wò pé, ah, what is going on? Mo tún ń rò nígbà tí mo ń wo àwòrán yẹn, because kan lára wa ló lọ ṣe interview yẹn. Mo wá pé, ah, ṣé bàbá yẹn mọ nǹkan tó ń sọ ṣá? Ó ti dàgbà tẹ́lẹ̀ yìí, òun gun ọ̀kadà, wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ẹ, òun sọ wípé ó dùn mọ́ ẹ nínú. Mo wá pé, àbí bàbá yẹn mọtí ni? Bóyá ọtí ti ń yí lójú gbogbo ìgbà tó fi ń sọ̀rọ̀ yẹn, kò yé mi. Pẹ̀lú bí gbogbo ìlú ṣe ń pariwo sí ní ẹni tó ń gun ọ̀kadà, mo wo bàbá yẹn bó ṣe rí láti òkè délẹ̀, mi ì rí ọwọ́ ọlá kankan lára ẹ̀. Kọ́ má sọ pé bóyá ẹni ìrí jẹ ṣẹ́kù. Ó ní nídìí ọ̀kadà ẹ̀, à ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òun táwọn ọmọ mi bá ti fún mi, ẹ̀ òun jẹ́ kó tẹ́ òun lọ́rùn, òun jẹ́ kó ṣe kinní kan. Can you imagine that? Ẹ̀gbọ́n mi tí mò ń sọ yìí, ọ̀kadà ló ń gùn, is a married man tó ń bẹ̀ mí. Mi ìmọ̀ nǹkan tí mo lè fi reply di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Mo ka message ẹ̀, mi ìmọ̀ nǹkan tí mo lè fi reply because mi ìmọ̀ nǹkan, kò sí nǹkan tí mo fẹ́ fún, kò sí lọ́wọ́ èmi fúnra mi. Èmi fúnra mi mo ń wojú Elédùà ni. Kò sí, kò nísìnyí báyìí, kò sí pé bóyá ọmọ ṣé o ti yó mọ́, kò ṣáà ti rí kan jẹ ní, kò ti rí kan jẹ ní. Lẹ́nu ọjọ́ mẹ́ta báyìí tí tòmátòsì wa àti ata wa tó tiẹ̀ ti tán báyìí lóko, gbogbo ẹ̀ wá rọrùn kéèyàn má sọ nǹkan míì. Mo á gbé àǹfààní díẹ̀ kan ni a jẹ nínú oko Kóìkì tí bàbá Kóìkì ṣe fún wa yìí. Kọ́lọ̀ túbọ̀ máa bá mi gbọ́wọ́ bàbá yẹn sókè àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń support bàbá yẹn, tí ẹ fowó ń support ẹ̀. Ọlọ́run á túbọ̀ máa bá mi gbé yín lọ́wọ́ sókè. Àtẹ̀yin tí tá bá ti ń ṣe program, tẹ máa ń bá wa tẹ̀, tẹ máa ń dúró tì wá, tẹ máa ń wò, tí òun ṣe àwọn ìsọkúsọ tí wọ́n ń sọ ní TikTok, tí òun ṣe àwọn ìsọkúsọ táwọn DJ ṣe, àwọn kiri kankan tó ń sọ kiri, ẹ má jẹ́ dárúkọ, tó ń ṣe ìsọkúsọ tí gbogbo wọn ń sọ kiri orí TikTok, tó ń ṣòun lẹ́ lọ tó tì. Àwọn kan wà sìn tó pé ìyẹn ló fẹ́ gbọ́, wọn ò fẹ́ gbọ́rọ̀ tiwa. Ọ̀rọ̀ ilé tó jó òótọ́ yẹn, wọn ò ready àti gbọ́. Ṣùgbọ́n ilé tán ti máa máa sọ̀sọ́kúsọ kiri orí media. Mo sọ́rí láti sọ ilé tí mo fẹ́ sọ yìí. Àwọn kan náà jókòó, ìjà àbọ̀ ṣe fẹ́ rí justice kan lọ́sìn wá kiri. Ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ justice for now. Ohun tó tá tí ò tí ì sí justice fún òkú Bọ́lá Ìgè tí wọn ò tí ì rí justice fún, ẹ jẹ́ ká gbàgbé. Ẹ jẹ́ ká gbàgbé nípa justice kankan fún ẹnìkan tí ò tẹ̀ wá ní orúkọ tí ò, ẹ jẹ́ ká gbàgbé. Ohun tí mò ń wá pé kẹ́ ẹ jẹ́ ká jọ ṣe ni pé ká jọ sowọ́ papọ̀, gbogbo àwa ọmọ Yorùbá, bá ṣe máa jáde kúrò lóko ẹrú, gbogbo ọ̀nà tí a bá máa gbé gbà, gbogbo ohun tó bá máa ná wa, gbogbo ohun tó bá máa gbà wá, ká pín, òun ni solution. Ṣé ẹ ti rí news tí ó sọ pé a ti ń san, Nàìjíríà ti sọ 2 trillions of naira, two point something trillions of naira fún ajínigbé?
Owó burúkú. Ṣèbí kan nìyẹn. Ṣé ní ìlú yẹn ni ẹ ṣì ń wò pé ẹ ti máa rí justice? Ẹni tó ń pààyàn, ó ń rìn kiri ìlú. Àwọn yẹn ń sìn Dr. Ruben Adeleke Abati, wọn ò rí nǹkan kan sọ sọ́wọn yẹn. Ṣùgbọ́n ẹni tó ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá ni Reuben Abati, because ìgbà tí mo kọ́kọ́ gbọ́ orúkọ yẹn, èmi tiẹ̀ ń fi pé àbí Ìgbò ni arákùnrin yìí ni. Ìgbà tí màá wò lọ, tí màá wò bọ̀, mo rí i pé kì í ṣe Ìgbò, mo rí i pé Yorùbá ni. Olóyè Ìgbòho ni gbogbo yín kọ ẹnu sí kiri. Àwọn tó ń da ìlú rú, ẹ rí wọn kọ ẹnu sí. Ìgbà tó jẹ́ pé ẹ̀yin náà ọwọ́ ti yín ò mọ́. Ẹ ṣe vice president, vice governor fún bóyá ọdún 8 àbí ọdún 4 ní Ogun State. Kí ni ipa yín? Inú ilé kan tẹ́ ti jáde, tá a bá wádìí ẹ̀ dáadáa, kò sípa kankan tẹ́ kó ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, because èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà, mo nírú yín nínú ilé tèmi náà tó jẹ́ billionaire, multi billionaire ni. Who you help náà ni, who you help ní. Ṣùgbọ́n tó bá ní kán fi billions of naira kán fi gbé ọmọ kan lọ sílùú òyìnbó, kán lọ bá ṣèṣekúṣe papọ̀, wọ́n lè ṣì yẹn. Who you help, bí ẹ̀gbọ́n tèmi ṣe jẹ́ billionaire tó, ilé bàbá mi ẹgbẹ́ kan yẹn bá ti ya kalẹ̀. Bẹ́ẹ̀ ni, ordinary ilé bàbá mi kò lè túṣe. Billionaire dẹ̀ ní tí mo sọ, kì í ṣe millionaire. Tí bá sọ company ẹ̀ fún yín, ẹ sọ ẹ gan ẹ ní bá mi argue pé kò ń ṣe billionaire, but mi ò nídìí àti sọ lórí afẹ́fẹ́ pé òun náà ló mọ bó ṣe rí owó ẹ̀. Ṣùgbọ́n mo fi ti ọ̀rọ̀ Dr. Reuben Abati tó jẹ́ former governor, mo fi ṣe àpẹẹrẹ ti ilé mi ni wípé tí a bá tiẹ̀ ṣèbí inú state ẹ̀ lásọ pé àti rí ipasẹ̀ ẹ̀, inú ilé ẹ̀ gangan, ṣé ipasẹ̀ ẹ̀ gan dénú ilé ẹ̀? Ṣé wọn ò sì rí ará ilé ẹ̀ tó ń jẹ̀yà kiri, tó sì ń fẹsẹ̀ gbá geography kiri ẹ̀gbẹ́ títì? Ó wá jáde síta, ó wá gbé ẹnu ẹ̀ bẹ́nu ọ̀bẹ rẹ̀ lé yẹn, ó wá ń sọ̀rọ̀ sí olóyè Ìgbòho Òòṣà. Kìíní jàtìjàtì wọ̀nyí. Kò gba ẹnu ọmọ Yorùbá kan ní kòrí tàtàdé láti máa sọ̀rọ̀ játijàti sí olóyè Ìgbòho Òòṣà, nítorí pé Fúlàní ló sọ̀rọ̀ sí, kò sọ̀rọ̀ sí yín. Ṣèbí tẹ́lẹ̀ tí ẹni ó bú àwọn bàbá yín, ó dẹ̀ tún sọ pé ẹ má bú ẹnìkankan mọ́ o, ẹ má bú àwọn bàbá mi mọ́ o. The same ẹ̀yin yẹn lẹ wá ń sọ kátikàti kiri. Àwọn alálẹ̀ á ṣèdájọ́ yín, á fà yín lé kóòtù àwọn alálẹ̀ lọ́wọ́. Ní títí alẹ́ ẹ ní rí jù báyìí lọ, nítorí pé a ní àwọn kọ̀nísì wa náà tí wọ́n fẹ́ wọ orí ètò. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa. A mọ̀ ọ́ lóore o. A kí bàbá wa Májàsọ́lá Bàmí Ìgbòho Òòṣà, irúnmọlẹ̀ tí ń jẹ́ fèrègèdè. Mo kí yín sà, ẹ̀ka alẹ́ lẹ́ẹ̀kan sí. Mo kí Professor Banji Akíntóyè, mo kí ọ̀gá mi, ẹni pàtàkì, ẹni yìí, ẹni tó ń sá kiri lọ́tùn lósì bí ọmọ Yorùbá ṣe máa bọ́ kòlùkọ ẹrú, Mr. Ọláyẹmí Kóìkì, tí a mọ iléeṣẹ́ wọn sí Kóìkì Media. Ẹ ṣé gan ni, ẹ kú àdúró tí ọmọ Yorùbá, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Tó bá ní wọ́n máa mú èní, ọ̀la náà máa mú. Bẹ́ẹ̀ ni, owó ayé ò ní tẹ̀ yín o. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí, ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí. Ìjàngbara tí ẹ ń jà, ẹ ní fọmọ jà o, ẹ ní fàyà jà. Bẹ́ẹ̀ ni ẹ ní fi ẹ̀mí ara yín náà, ẹ ní fi jà. Àjọ máa délẹ̀ lérí ni agbára àṣẹ Èdùà àti gbogbo Ajìjàgbara pátápátá, àjọ máa délẹ̀ lérí ní ànífọmọjà, ànífàyàjà, bẹ́ẹ̀ ni ẹ̀mí wa ò ní bá lọ. Gbogbo ẹ̀ olólùfẹ́ wa tẹ́ ń darapọ̀ mọ́ wa, tó pé ní gbogbo ìgbà ẹ máa ń wà lórí ètò pẹ̀lú wa ní àní wá yín tì. Ọdún yìí ti ń lọ sópin báyìí, ayé yín ò ní lọ sópin. Gbogbo ẹ̀ olólùfẹ́ wa tí ẹ̀ ń support Koiki Media, ibi tí ẹ ti ń mówó tí ẹ fi ń support Koiki Media, ẹ ní kábàámọ̀ láyé yín pé ẹ̀ ń mówó láti bẹ̀. Bí ẹ bá ṣe ń mu, bẹ́ẹ̀ ni ọba Èdùà á máa bá mi fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò. Ẹ ní ná kan tán kí mi tó wọlé. Ẹ ní ṣílẹ̀tẹ̀ o, bẹ́ẹ̀ ni ẹ ní ṣìrìn. Àwa là á máa wá o, ẹ̀yin náà la sì máa máa bá. Ẹ ṣé gan ni pé ẹ̀ ń darapọ̀ mọ́ wa gbogbo ìgbà. Àmọ́ lóore o, àmọ́ lóore. Ó tẹ̀ ṣe jọ pé àwa náà ń gbìyànjú ni, ṣùgbọ́n ẹ wò ó pé àmọ́ sọ, ẹ̀ ń bá wa gbọ́. Ẹ ṣé gan ni. Ìfẹ́ orílẹ̀-èdè yín lẹ ní tí ń ṣe Yorùbá. Ẹ̀ adẹ̀jọ́ máa délẹ̀ lérí ni. Ẹ ṣé gan ni o. Ó dàbọ̀.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. Àwọn tó lára kan àwọn ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.